Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe ráwọn tó wá jẹ́ pé èèyàn bá súnmọ́ ọmọ kan tó bá lógo, ìbá ṣe ọmọ mi ìmọ̀, bóyá àbúrò ìyá wọn yẹn, bóyá Ẹ̀gbin Ọ̀run gbé lọ́dọ̀ ẹ̀ tàbí Ẹ̀gbin Ọ̀run súnmọ́ obìnrin yẹn tí mi ò fẹ́. Ìgbà míì máa ń wà tí ẹlòmíì bá rí wípé ntò ṣẹ́rí ẹjẹ́ sọ báyìí, àwọn ẹ̀dá èèyàn kan wà, ìkan tí wọ́n fẹ́ gbọ́ ni wọ́n fẹ́ kó sọ fáwọn, wọn ò fẹ́ advice ẹ̀, inú máa bí wọn. Wọ́n ti mọ̀ pé tàn ẹlẹ́tàn ní ẹ, pé nǹkan irọ́ ló fẹ́. Tó bá sọ wọn. Yes ma, God bless you ma. Yes ma, Mummy Esther Adéyínká, mo rí yín o, ẹ ra ma.
Ẹ káàárọ̀ ma.
Yes ma.
Ah, ẹ wò ó, Ọlọ́run á máa ṣe iṣẹ́, á ṣe gbogbo iṣẹ́ tí yín náà.
Àmín mà.
Ṣe rí, the best thing náà ní káwọn ọmọ àtẹ̀bí àwọn àbúrò kan stay offline in the first place. Then lóòótọ́ àti lódodo, kò sí ìfẹ́ tó péye láàrin Ẹ̀gbin Ọ̀run àtàwọn ọmọ ọ̀yẹ́ ẹ̀ nígbà yẹn lóòótọ́. Kìdẹ́sẹ́jọ́ Ẹ̀gbin Ọ̀run, whether you like it or not, ẹ tẹ̀kẹ̀ ọkẹ́ fi sílẹ̀. Pa èèyàn tẹ̀sẹ̀ ẹ̀gùn ni, ó ti enter woman yẹn kọjá, not ordinary enter, ó ti enter woman yẹn kọjá bó ṣe yẹ. Àbúrò ìyá dẹ̀rẹ̀ tí ò bá play the role of deliverance nínú life ọmọ ẹ̀gbọ́n ẹ̀, àìnílọ́wọ́ ti jẹ́ kí wọ́n kọ́wọ́ tòun náà sínú ṣágo, wọ́n ti kọ́wọ́ ẹ̀ bọ́ṣọ̀lọ̀. So ẹ má kàn ká má kàn fa ọ̀rọ̀ gùn bó ṣe yẹ, káwọn ọmọ yẹn kàn gbà fọlọ́run. Tó bàjẹ́ ti bàjẹ́. Bí ẹ ní a lot láti answer ní àwọn nǹkan tó pamọ́ gidi gan ni, tó jẹ́ pé ojú Ọlọ́run nìkan ló tó. But bó ṣe wà yìí, kò ní nǹkan kan tó fẹ́ ṣe ju pé kó stay off that family, kó dẹ̀ máa lọ jẹ́jẹ́.
Ta ni? Ṣé pa?
Tí ò bá fẹ́ kọ́ lọ́run kó fi ìbínú ẹ̀ hàn òun.
Àbáwọn siblings? Ṣé pa àbáwọn siblings?
Because nínú gbogbo ọ̀rọ̀ tó lọ, bó ṣe ń sọ̀rọ̀ ló ń fúnra ẹ̀ ń shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Nínú gbogbo account tó give, kò síbi tó ti lè sọ pé ìgbà báyìí ìwọ alágbájá nínú àwọn àbúrò ṣẹ́gun ò ṣe báyìí fún ẹ, ìgbà báyìí ìwọ alágbájá ṣẹ́gun ò ṣe báyìí fún ẹ, ìgbà báyìí ìwọ alágbájá ṣẹ́gun ò ṣe báyìí fún ẹ. O ò lè give account of that, and there are accounts of bí Ẹ̀gbin Ọ̀run ṣe láwọn ẹbí tiẹ̀ lọ lóyìnbó, bí wọ́n bọ́ ṣe ń ṣe yàfùnyàfùn, tó ń náwó bùlàbùlà, tó ń gbégbé ayé ọlọ́ba pẹ̀lú Ẹ̀gbin Ọ̀run. Fine, ibi tó ti ṣe ló ti jẹ, but jíjẹ lójú lásán kọ́ ló jẹ. Àjẹbánu ló jẹ, àjẹjókòó tẹ, àjẹbàájẹ́ ló jẹ.
Ó dẹ̀bi tí Ó dẹ̀bi tí àyà àti ogún ológun.
Ìdájọ́ oníkálukú, oníkálukú ló máa gbẹ. Kò sí bá a ṣe lè mọ̀ ọ́ gún mọ̀ ọ́ tẹ̀ tó. Kò kéèyàn lágbára bí àrọ̀ ni. Ọlọ́run ju gbogbo nǹkan lọ. Ọlọ́run dẹ̀ máa sẹ̀sán fún oníkálukú gẹ́gẹ́ bí ìwà, bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Káwọn ọmọ yẹn gbà fọlọ́run. Èyí tó pawọ́lé Ẹ̀gbin Ọ̀run, my advice to you, ìwọ in particular, you are temperamental and that is why everybody is speaking on you. You have to really calm down. You have to really calm down. The task ahead of you ó ju gbogbo bla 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 tó ń ṣe lọ. Calm down, sit down and look at how to tackle this thing, because a kàn sọ ni, a kàn sọ bí eré bí àwàdà ni. Àti ìyàwó ọmọbìnrin yẹn níbẹ̀ yẹn, òun ṣe nǹkan tó máa lé o, kò ní la ẹ̀mí kankan nínú wọn lọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Nǹkan tí wọ́n gbọ́dọ̀ bójútó gọ́gọ́gọ́gọ́ nìyẹn o.
Kó má fi iná sórí òrùlé sùn.
Kọ́ má sì fi iná sórí òrùlé sùn, because àbúrò ìyá wọn tó yẹ kó dúró gẹ́gẹ́ bí ààbò fún wọn is nowhere to be found. Ìyẹn by the way tiẹ̀ nìyẹn, ìyẹn ti jẹ́ dodo, kò lè ever sòdodo, and in fact she is completely compromised.
Ẹ irú yẹn tó yẹ pé bóyá gbà tó Ẹ̀gbin Ọ̀run wà láyé, ó mú, ó ń fún lówó, ó ń fún lóúnjẹ, ó náà sọ pé nǹkan tí Ẹ̀gbin Ọ̀run bá fẹ́ gbọ́ ni woman yẹn náà máa sọ, because tó mọ̀ pé tó bá ti sọ ọ̀dà tó bá ti sọ another thing.
Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ yẹn ò lè, unfortunately, àwọn ọmọ yẹn ò lè trust ẹ̀ lásìkò tó wà yìí, because wọ́n ti bí wọn ò nígbàgbọ́ nínú ẹ̀. Wọn ò lè trust ẹ̀ lásìkò tó wà yìí, wọn ò nígbàgbọ́ nínú ẹ̀. So òun yẹn is by the way.
Ẹni tó tẹ̀lé Ẹ̀gbin Ọ̀run yẹn lẹ́ẹ̀kan sí, kó rí, kó sí beyond the ordinary, kó ké pọlọ́run, kó dúró ṣinṣin. Ah, ìdúró gidi ló máa dúró kó tó lè rí àtàwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run àti empire Ẹ̀gbin Ọ̀run, kó tó lè rí control everything take. My sister, kò ń ṣe nǹkan kékeré. Ó lè sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ọlọ́gbọ́n kan nínú interview ẹ̀kan tí mo wò.
Kí ló sọ?
Ó lóun ò ní go against ọkọ ẹ̀gbọ́n òun, not even at this time. Ó ní gbogbo ohun tó kọjá ti kọjá. Ó ní òun á dúró ní dúró yìí pé òun á fẹ́ fún ọkọ ẹ̀gbọ́n òun ní support tó bá need.
Support.
Òun dẹ̀ expect pé kó reciprocate support yẹn fún àwọn náà. And I tell you, àwọn méjì nídìí ìfọwọ́sowọ́pọ̀ tábò sí ò bá wọ̀ ọ́ látọ̀dọ̀ ọkọ ẹ̀gbọ́n láti yọwọ́ PA kúrò nínú nǹkan tó wà lẹ́yìn, because that is a diabolical hand that must be off that family
Ó ga o.
kí nǹkan lè ṣeé ṣe. Olówó ìyáládé mi ní parọ́ tàn yín, a kàn ń fojú kékeré wò ni o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò ń ṣe kékeré o. Kò ní la ẹ̀mí lọ lórúkọ Jésù.
Àmín, ọ̀nà àtijọ́ àti mú ni.
Wọn ò tún ní rí kú kankan láàrin wọn mọ́ nínú ilé yìí.
Àmín.
Because ọmọbìnrin tẹ́rí tó ń tò wòròwòrò lójú lórí kiri yẹn, n tó wà nínú ẹ̀ jù, ó jù bẹ́ẹ̀ yẹn lọ.
Jésù.
Ó máa ready. People like that, them will be ready to do anything
Ẹ ṣé gan ma.
láti take complete
Ẹ ṣé ma, God bless you ma.
Possession of ogún ológun.
Ó ga o. Ẹ ṣé ma, thanks for your contribution ma. Ó ga o. Hello. Hello ma.
Ìyálàjẹ, káàárọ̀.
Ẹ káàárọ̀ ma, God bless you ma.
Yes ma. Mo ń wo show yín. Mo ní kí n dá sí for the first time.
Yes, Wow, you're welcome ma, first time caller.
Yeah, ọpọlọ yín ò ní dàrú.
Àmín, àmín.
Ṣé rí ọ̀rọ̀ tí gbogbo inú mi dùn pé most people tó ń dá sọ̀rọ̀ yìí, the same thing ni wọ́n ń sọ. Mo rò pé PA yẹn máa rí show yìí. Mi really follow story yẹn, but about 3 days ago, I came across where she was talking about àbúrò ẹ̀, ó lọ, wọ́n pè é, Ẹ̀gbin Ọ̀run pè é, wá ní òun lọ sí Pasuma, òun lọ sí party, party ń gbá lórí òun, kinní kan kinní kan. Èmi fẹ́, number one, my own belief ni pé anybody tó bá record èèyàn, ṣé Ẹ̀gbin Ọ̀run ló record lady yẹn, àbúrò ẹ̀ àbí PA ni?
Àwọn phones míì wà tó pé automatic recording ni tó ti máa gbé síbẹ̀ tí anybody tó bá pè wọ́n máa record ẹ̀. Ó lè jẹ́ yẹn, bóyá wọ́n dẹ̀ record ẹ̀ ní mi mọ̀.
Pé bóyá orí fóònù Ẹ̀gbin Ọ̀run ni recording yẹn wà.
Ọwọ́ Ọwọ́ PA ní fóònù wà, kò gbé fóònù lẹ̀.
Kò fi fóònù sílẹ̀ ọ̀dẹ́, ó wá mú, ó mú gbogbo ẹ̀, ó record ẹ̀. At what point ní ọ̀rọ̀ yìí? Torí kọ́ Ẹ̀gbin Ọ̀run àríbi tó tún sọ wípé èmi ò gbọ́ bí tó tún sọ wípé wọ́n fẹ́ fa ẹ̀jẹ̀ sí mi lára ni o, máa bọ́ sínsìn o. Kò sí ọmọ ìyá èèyàn tó máa gbọ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n fẹ́ fa ẹ̀jẹ̀ sí mi lára o. And for the fact that pé ó ń sọ̀rọ̀ wípé máa bọ́ sìn, the way tó ṣe ń sọ̀rọ̀, kò sọ̀rọ̀ bí ẹni wípé ẹni tó really wà down tó bá yẹn. Èmi ò believe pé time tí Ẹ̀gbin Ọ̀run tó ṣe kọ́ yẹn, ọ̀rọ̀ yẹn ti le tó. Mi ò rò pé time tí ọ̀rọ̀ sickness yẹn ti le tó, tó ti le gidi ni wọ́n ṣe kọ́ yẹn. Tó bá jẹ́ pé ìgbà tó ti dójú ẹ̀ ní, kò sọ ọmọ ìyé èèyàn, even kẹ́ máa yé.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n sọ pé Pasuma gbá lórí mi báyìí. So èmi ò fẹ́ believe pé time tó sick gidi.
Ẹ máa gbọ́, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ni. Ṣé ẹ rí, mo sọ fún yín wípé ó kù sí ọwọ́ èèyàn, the way you handle your sister. Tí o bá ti handle wọn dáadáa, tí n bá pe àbúrò mi ń sìn, tí tó bá rí miss call mi gan lásán, kó má sí mi tí fóònù wà, tó bá rí ìbílẹ̀ a máa gbọ̀n ni. Ẹ̀lú àǹtí mi, àmọ́ rí miss call yẹn, jọ̀ọ́ má bínú mà, mò ń ṣe kinní kan lọ́wọ́ ni mà. Èmi máa ní pé calm down, it's okay, it's okay, má worry. Mo kàn ní kí ah ah Béèyàn bá ṣe sọmọ ọ̀yẹ́ ẹ̀ ni. Wọ́n pẹ́ ẹ̀gbọ́n tó bá responsible sí àbúrò, tí àbúrò yẹn rí tó rí kéré kéré tó look up to, á pè á sọ pé Pasuma ọ̀dọ̀ ẹ lọ́mọ máa sábà because wọ́n pa àǹtí mi ìbá ẹ, ẹ̀gbọ́n mi, àbúrò mi ìbá ẹ. Ẹ̀hẹ́n, bí láyé ṣe wà nìyẹn.
Ọkàn wọn ti balẹ̀ pé ṣèbí pa yín wà ń bẹ̀.
Irọ́, yàtọ̀ sí pa wà ń bẹ̀ yẹmọ àǹtí mi, nǹkan tẹ̀mí rí pẹ̀lú nǹkan báyìí ṣe rí tó bá mú kí ẹ̀gbọ́n kó pe àbúrò, kí ẹ máa sọ pé ah ó kìnìún kan tó bá prefer party ju ẹ̀gbọ́n yẹn lọ, ẹ̀gbọ́n yẹn gangan fúnra rẹ̀ ó láwọn nǹkan kan tó ń ṣe, òun gangan ó yẹ kó ronú pé ó láwọn nǹkan tó yẹ kó ń fix up. Tó bá ń ṣe dáadáa nínú ayé, tó bá contribute positively sínú ayé àbúrò ẹ̀, ó lè pè lẹ́ẹ̀kan kó má dáhùn lẹ́ẹ̀mẹ́fà. Bóyá emergency àbí no emergency, kò kàn pé lásán ìbílẹ̀ lè máa, "Ah, àǹtí mi, ẹ̀gbọ́n mi, àbọ̀dá mi, bọ̀dá mi, mo rí pọ̀ yìí, bọ̀dá mi ṣé òsì, bọ̀dá mi ṣe wà." So a níṣẹ́ láti ṣe.
In short, ju gbogbo ẹ̀ lọ, kí pa yọwọ́ kúrò.
Kí pa yọwọ́, bẹ́ẹ̀ ni.
Kò lè change orúkọ ẹ̀ sí orúkọ family ìgbín.
Of course.
Kò lè sọ àwọn, kò possible. Kó jẹ́ wípé òun Take over òṣìṣẹ́ àwọn àbúrò ìgbín ọ̀run.
Ìyá ni wúrà.
Ó ti ṣe nígbà tó wà láyé, ètò ṣe ti tó gbogbo èèyàn ṣe.
Ẹ ṣé gan ma, God bless you ma.
Ó wrong fún láti wá máa bọ́ síta sí, láti wá máa sọ kó máa gbogbo voice note tó tẹ̀ wá gbé sáyé yẹn, to me.
Ẹ ń gbà tó pọ̀wọ́ ẹ̀ ní fóònù wa, even though voice note mi gan tí olóògbé bá ṣe, tí ò ṣe pàbúrò gan ló ṣe é fún, tó jẹ́ voice note tó send sẹ́lómi, wọ́n lè gbé kán sọ pé olóògbé pé àwọn ló ṣe fún. So ọwọ́ ẹ̀ ní fóònù wà náà, so àwọn yẹn ò lè sọ. Ẹ understand you, a lot of things you can't even debunk. Ẹ̀hẹ́n, dákun, mo ṣe voice, èèyàn kan ṣe voice note sẹ́nìkan sìn tó wáyé pé wọ́n bá copy ẹ̀ pé tó wá play ẹ̀ pé ẹ lágbájá ló ṣe é fún, jẹ́ pé kì í ṣàwọn nǹkan, ṣùgbọ́n kó ẹ̀hẹ́, yes, kóníkálukú lọ túlé ẹ̀ ṣe.
Pé ìgbà tí ẹgbẹ́ ọ̀run sick ní voice
The voice note yẹn wáyé, yes, you are right.
Kò tí tó ti sọ̀rọ̀ pé mo fẹ́ gbẹ̀jẹ̀ máa bọ̀ o, mo fẹ́ gbẹ̀jẹ̀ o, wọ́n ti fẹ́ fẹ̀jẹ̀ sí mi lára o, kìíní kò sí ń bẹ̀. Wọ́n kàn ní wípé kó máa bọ̀ lọ sí níbì kan, òun ò sí ń lé sìn. Ó tán.
Ẹ ṣé gan ma, ẹ jẹ́ ká tún gbẹ̀lú mi láàyè. God bless you ma. Hello caller. Hello, ẹ ti wọlé o. Ọjà. Ṣolúṣọlá ti pè mí ni. Ọ̀ọ́. Hello. Hello. Ẹ ra mà.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ mo fẹ́ dá sí mọ̀.
Ẹ bá wa dá sí mà, God bless you ma.
Hello. Àwọn tó ti cut ni.
Irọ́ o, mò ń gbọ́ yìí. Yes ma.
Ah, tó ti cut.
Kò cut o, à ń gbọ́. Hello, à ń gbọ́ yín.
Ó ti cut.
Kọ́ mi ò mà já, máa ń gbọ́ yín ìyá wa. A máa ń gbọ́ yín o, ìyá wa o, à ń gbọ́. Ìgbà wo ló ẹ jẹ́ ń wo ń bọ̀ nà. Ah ah. Hello. Ìgbà wo lẹ pè tí mi ò mọ̀? Hello. Hello. Ah, ó dáa. Ìyẹn ò connect. Ṣé ẹ rí iṣẹ́ wà? Sórí ìwọ tó fẹ́ pọ̀ ọmọ ìyá ẹ lẹ́ẹ̀kan kó dẹ́ ẹ lóhùn lẹ́ẹ̀mẹ́fà, iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. O lè má lówó kó o lájò, tọmọ ìyá ẹ bá rí i pé ha, àbúrò mi, ẹ̀gbọ́n ó kí ẹ̀ fún mi, ó máa sáré pè ẹ́ ni. Hello. Hello ma.
Hello ma. Ṣé ẹ wọ, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ mà, mí ìmọ̀gbà tẹ́ ẹ pé mo kàn rí miss call ni.
Ẹ mú pé gbogbo ẹjọ́ àlùra wọn ni àwọn tó dá sí tó.
Ẹ bá wa dá sí i.
Ọ̀gá ọ̀yá lájí.
Má.
Àjíbọ̀ lẹ fi ṣe o.
Mo Mo ṣe bọ̀ láti ibi iṣẹ́, mo ní kí n tó wọlé kí n kọ́kọ́ ṣe ṣóònà.
Ẹ sùn ní. Àwọn dáa. Ó dà bẹ́ẹ̀, ẹni bá ń gbọ́ téèyàn, ọ̀nà náà bá wọn gbọ́ tiwọn náà bá ń gbọ́ sí náà títí wa náà.
Àmín. Àmín.
Nípa Jésù.
Àmín.
Ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀hún yẹn, ìfà ló máa ń dùn mí tí bá wo fídíò ó máa yẹn.
Ah, ó máa ń dùn mí.
Ó máa ń tọ́ọ̀ṣì mi ni. Àwọn ọmọ yẹn, àwọn ọmọ kéékèèké tó fi sílẹ̀ yẹn, ọmọ yẹn kéré ju nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ báyìí. Nǹkan tó kò ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi, but àbúrò ẹgbẹ́ ọ̀hún tó bí lè yẹn, woman yẹn, ó ní lọ́wọ́ díẹ̀.
Mọ́mí àwa kan.
Tó bá tẹ̀ ṣe kan fáàbù ẹ oníwọ̀ pé ẹ ìwọ kó kébi ọ̀run tó náwó, ìwọ ti náwó, wọ́n ń bọ́ṣọ sí lọ́rùn ni, wọ́n ń bọ́ pátá pátá díẹ̀ wàá fọ̀ ẹgbẹ́ àná. Àwọn kókó àtẹ́gbẹ́ àṣírí ni ò ní sọ síta.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbẹ́gbẹ́ ni ó pẹ̀lú kan tí ẹ̀gbọ́n wọn fi súnmọ́ wọn gan. Àwọn ọmọ yẹn gan wọn ní lọ́wọ́ o, àwọn yẹn burú o. Ó ti àwọn tó gbòòbá lanu aláàgbò lè wọbẹ̀. Àwọn ọmọ yẹn gan ló yẹ kí ẹgbẹ́ ọ̀run sá fún wọn. Ìkó tó ẹgbẹ́ ọ̀run fi sá sẹ́yìn fún wọn nìyẹn. Ẹ wo nǹkan tí ẹ̀tọ́ bí le, ó ń ṣòye pé ọ̀n heavy ẹ̀ àdètò tẹ̀bílẹ̀ yẹn. Kẹgbẹ́ bá ná ₦100 àbọ̀ 100,000, wọ́n máa ná 85,000.
Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí? Èmi náà observe, ṣùgbọ́n Yorùbá sọ wípé amúkùn ó ní ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ó lẹ́ ẹ wò sàlẹ̀. Ṣé ẹ rí fídíò kan wà, ó wà lórí péèjì mo rí lọ́dọ̀ Yèyé Kudi Courtroom Show, tí Egbin Ọ̀run tó fi ń sọ wípé ìyá tó bí òun pókó ètì ọmọ kókó rírọ ọmọ títí títí kó má ṣe súná fún. Ṣé ẹ rí òun gangan fúnra rẹ̀, bitterness ti wà, childhood bitterness ó ti wà. So a lè sọ ohun tó fà á táàrin òun àtọmọ ìyẹ́ ògùn tó lóun gangan ti ní childhood bitterness, òun gangan ti wà bitter tí ìyá gangan tó jẹ́ pé ìyá yẹn ló gbé sínú tó dẹ̀jẹ̀ lé lórí. Ìgbà míì máa ń wà tí o bá try, tí èèyàn bá ti ní nǹkan tó ti ní nǹkan báyìí nípa àwọn àbúrò ẹ àbí àwọn tó máa ń bí àǹtí kan sọ, wọ́n bá wa sọ̀rọ̀ sí mọ́mì wa kan bá wa sọ̀rọ̀ pé ìgbà míì wọ́n máa rí vision sí ẹ, lágbájá ló fẹ́ pa ẹ́, àmọ́ especially ìjọ aláṣọ ara, ìjọ aláṣọ funfun, aláṣọ funfun eléyìí lè rí kinní kan fún ẹ, ìmí rí, ìmí òde kì í rí o. Ìgbà yẹn wọ́n sọ pé àbúrò kan fẹ́ ṣe, gbogbo wọn máa sá sẹ́yìn fún ẹ. Then olùkọ́ tún màmá mi kan náà pé wọ́n ní pa tó wà yẹn kò wọnú family yẹn lásán, wọ́n ló ti wọlé sí Egbin Ọ̀run lára. Ó rán family pa lọ London, ó rán wọn lọ káàkiri. Ẹni kínú àwọn ọmọ ìyá ẹ̀ dùn, àwọn ń lọ kiri agbo pàṣẹ, wọ́n ń jìyà ẹ̀dẹ̀ nínú wọn máa dùn sí pé ẹbí ọ̀run wọ́n ní wọ́n máa dùn sí pa.
Ìyálájé, ìyálájé, ìgbà tí gbogbo yẹn ń ṣẹlẹ̀, kí àwọn abúlé náà ṣé ẹ̀fọ́ tí kò bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, èèyàn náà máa sún ṣòkòtò ẹ̀gírí ni. Àwọn àgbà ṣọ́ọ̀ṣì ni wọ́n wá lọ kí kọ́nà pé Olúwa dá sọ̀rọ̀, kọ́nà dá sọ̀rọ̀ family àwọn onígbà tó wá kù yìí tó ní èyí láti ní ó wà lọ́wọ́ pa o.
Yẹ àǹtí, mo fẹ́ béèrè kan, mummy Betty, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ìgbà míì wà, èèyàn ń lọ sí church àbó òun ṣe òun ṣàdúrà, ẹlòmíì wà nǹkan ẹyọ kan tó ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti bíi 20 years, ó lè má ti bọ́ sí lọ́wọ́ Ọlọ́run. Máa tọ́lọ́ bá fẹ́ kó fẹ́ pé bòun fẹ́ ṣe nǹkan, you can't change it. Àìmọye àwọn family tí wọ́n nírú ẹ̀, one or two nínú family wọn tó ń dẹ̀ ń bí Ọlọ́run, tí ìyá wọn gbàdúrà gbàdúrà tó fi jáde láyé tí ò dẹ̀ sí changes nǹkan, tọ́lọ́ máa sọ pé òun ò tí ì dé, kò tí ì dé, but family yẹn láti ilẹ̀, láti ilẹ̀, láti ilẹ̀, sister mi, àárín yẹn ògún.
Ó máa bá fún ẹ, but nísìnyí wọ́n ní kéde pa máa lọ, pa lọ, pa lè lose. Ọlọ́kọ̀ ló máa dájọ́ àfẹ́yẹ́pẹ́rọ ni, because àwọn náà ẹ mọ̀ pé nígbà tí wọ́n jẹ́ pé kí èrò gbogbo nǹkan pé ṣe ti rí. In fact, àfọ ayé ẹgbẹ́ ọ̀run pa mọ̀ nǹkan táwọn àbúrò mọ̀, pa mọ̀ dákúdákú ni dákúdákú. Ẹ mọ̀ pé gbàgbé wà jẹ́ pé àwọn tí ò bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yí òróró nú ẹran, ó máa ń gbé, máa fọ́pọ̀ mọ́ra wọn ní tẹ́gbẹ́ èèyàn lérí jẹ. Wọn á ti ṣe sùúrù pẹ̀lú pa ẹ mọ̀ ìgbà wà lẹ́yìn àmọ́ pẹ̀lú ìyẹn ó yàn mẹ́jẹ oye yẹn tí wọn bá fi sùúrù ṣe, gbogbo ẹ̀kọ́ máa fọ́jú pọ̀ ni. Tó wọ́n lọ́sàn àwọn ọmọ ìyá yẹn gan, wọ́n tó máa bára wọn jà. Ṣé ẹ mọ̀ bí máa ṣẹlẹ̀ ṣá?
Ẹ mo fẹ́ bèrè question. Ẹ tó kú, ìgbà ó lè gbé òun ti kú sí? Ẹ tó kú ti kú, ìgbà wo ni pa, ìgbà wọn fẹ́ ní sùúrù dà, ìgbà wọn pa fẹ́ padà sílé? Ẹni tó fẹ́ ṣe pa lé lórí ti kú, wọ́n ti sìn, kí ló tún wá, kí ló ń dúró mú?
Mọ but nǹkan tí mo kàn sọ nípa ẹ̀ ni pé nǹkan tí pa ṣe lóòótọ́ lóòótọ́, Ọlọ́run ló máa dá fún lórí, but àwọn èèyàn náà bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wọ́n tí èèyàn kan bá ju ìyá yẹn lọ, jáde la máa pè àbábọ̀ yẹn sọ.
Bẹ́ẹ̀, ìyá la máa pè, ọmọ mọ́ mọ́.
Nǹkan tí mo sọ nìyẹn, because nísìnyí ó ti di pé kí ọ̀rọ̀ ara pẹ̀lú ẹ̀ yìí kí wọ́n lè gbà tọ̀wọ́ ẹ̀ jáde, ó yẹ kó mú lọ́rẹ̀ẹ́ ni. Wọ́n bá mọ̀ pé mi wá jẹ pé ṣíṣì ní fún yàn,
But èèyàn á mọ̀ sọ̀rọ̀ sí fún lórí nǹkan ọ̀yàn ẹ̀ pé máa ń jìyà lórí nǹkan ọ̀yàn gbà mí ṣá. Wọ́n lè máa fi láwọn lójú pé nǹkan ẹni tó tọ̀ pọ̀tà wọn àfìyà yẹn jẹ́. Tí wọ́n bá ṣe sùúrù, ìyẹn lájẹ́ ṣé kí la ṣe rí yẹn, kékeré la ṣe rí o. Nǹkan mi ṣe ń bọ̀ lẹ́yìn o. Tí ó yẹ kó wọn ra ṣe pẹ̀lú PA yẹn ni o. Ẹgbẹ́ ẹ tó ń ṣe PA lórí ti kú tòótọ́, but àwọn ọmọ ìyá yẹn bó ṣe ti tí kan sọ pé ọmọ gáràjì lòun, àwọn máa fọ́ kíní kan mọ́ lórí ni. Ọlọ́mọdé gbúròrò kò ní ó bojú ẹ̀yìn òun lọ rẹ̀. Ṣé pé ẹ wò, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Ó kàn dùn mí pé bóyá ìṣẹ̀lẹ̀ yìí ó lágbára. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ because ikọ̀ bí wọ́n ti padà bí ṣítì lọ́dọ̀ yàn tẹ́ pọ́n yànyàn jẹ ni gbogbo ìwà ẹ̀kọ́ tó pọ́n yàn mí jẹ yẹn, wọ́n á fẹ́ fi dá gbogbo ẹ̀rù kò ní lójútùú.
Òun la ṣe ní pé kí PA máa lọ, kí PA máa lọ, kó má wulẹ̀ nídìí pé wọ́n wulẹ̀ kó wọ́n fi sùúrù gbà wọn, kó máa lọ, kó filẹ̀, kó máa lọ.
Àwọn náà mọ̀ kọ́ ti mọ̀ pé ó ti kọ́ mọ̀ pé ó ti ẹ mọ̀ pé nínú àwọn ìyá náà, èmi ò fẹ́ kọ́ bá GP yẹn kọ́ bá jà tó àwọn kan wà tẹ́ pé ọwọ́ wọ́n sì máa padà lọ sọ́dọ̀ PA láti lọ béèrè ni. Àwọn ọmọ tó tí ẹgbẹ̀rún kó sílẹ̀, àwọn ọmọ yẹn ọmọ kọ́kọ́ náà, PA náà ló sì mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti yẹ yí gbogbo kan míì, ọwọ́ PA ló wà. Òun ló mọ ojútùú gbogbo, òun ló mọ àyípa àyí gbogbo everything báyẹn, òun ló mọ̀.
Mo èmi náà ti sọ, mo sọ similar things lẹ́ẹ̀kan. Mo ní wọ́n pé ó bá ní nǹkan kan tí lady yẹn mọ̀ tí wọ́n fi ń make owó àbí nǹkan ìṣe tí tó máa mọ̀ ògbẹ́ PA yẹn náà gbọ́dọ̀ ní sùúrù, kò gbọ́dọ̀ kó yẹ sápá, kó kórin mápá, kó máa feel important nínú ilé yẹn, because mo sọ̀rọ̀ kan, mo ní tó yẹ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo ní tó bá jẹ́ wípé, ẹ máa gbọ́, mo ní tó bá kó bá ní nǹkan kan tó lè make owó àbí nǹkan tí ó bá mọ̀ nípa ẹ̀, is a thing tí wọ́n lè reach agreement, kó dẹ̀ open account fáwọn yẹn pé okay, ìwọ ló mọ kíní prepare tá à ń tà tó make owó tẹ́gbìn ọ̀run tà. If you want to continue that business, you have, let's make it 60-40. Ìwọ máa ṣe, máa ra material, máa ṣe nǹkan báyìí, máa fáwọn ọmọ kan, dẹ̀ máa open account káwọn máa kówó yẹn síbẹ̀. But kèmí kan mò ń sọ lélẹ̀, ṣe rí, no matter what, ṣe rí, tí ẹni tó jẹ ogún kò dàbí ẹni nǹkan tó bá ṣe gbogbo ẹ̀, tó bá kó nǹkan òkú, ìjọ tó kù ti kú ló ti lọ, ló ti kó nǹkan ẹ̀ lọ. Ìjọ tó kù ti kú, kò sí nǹkan kan mọ́, ti kó nǹkan ẹ̀ lọ. Tí bí èbá tó bá dẹ̀bì tí àyàlú kó lọ wo àwọn tó jogún tó gún ògbè wọn, wọ́n ń padà ṣe rádaràda kiri ni. So yeah, a big deal.
Kí lè tó wá kó ṣìkà ń kọ́ ìyá láti.
Ẹ̀yẹ ohun àtìwájú ohun sẹ́ pé ṣe ní tí ẹ̀mí àwọn ọmọ, you are very right, it's a very good idea. Kí ni tẹ́ mú wá o? Ṣe ní tí ẹ̀mí àwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run bá ti wà láyé tó wà láàyè, tí ẹ̀mí àwọn àbúrò bá ti wà láyé tó wà láàyè, kékeré ní yòókù ohun ayé dúkìá oníkàkùn máa ṣe bí ẹgbọ́n ló ṣiṣẹ́ tó mẹ́kọ̀ọ́ tẹ̀, àwọn yẹn náà máa dàgbà. Ó lè gbà táwọn ọmọ yẹn máa fi dàgbà gan. Ilé tẹ̀ ń wò ó sìn nílé aláràbarà yẹn, àwọn lè sọ pé, "No, this is an old house, I don't want to live in this house anymore." That is life. Nílé ayé ṣe rí nìyẹn. Kọ́lọ̀ dẹ̀mí gbogbo wa sí òun lójú.
Àmín o, kìsì àmín o.
You have a very good point.
Káwọn àbúrò ẹgbẹ́ àwọn náà kọ́ náà ṣe jẹ́jẹ́ lórí online, ojoojúmọ́ ló ń jáde, ẹ̀kọ́ ń jáde, ẹ̀kọ́ ń jáde, ẹ̀kọ́ ń jáde, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ah, ta ló ń send message? Oh, àwọn èèyàn try láti pè, ẹ jẹ́ ká tún gbà pé mi ẹ ṣé mà.
Yes, ma'am.
Hello.
Hello, good afternoon, ma.
Good afternoon, sir. You're welcome, sir.
Yes, ma. Ṣé orí Yálàjẹ́ kan tún show life ni mo pè sí, ma?
Bẹ́ẹ̀ ni, sir. You are welcome, sir.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́, ma.
Yes, sir. You are welcome, sir.
Mo fẹ́ kí n pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, ma.
God bless you, sir.
And this is my own first time.
Wow, first time caller. You are welcome, sir.
Yes, ma. Yes, ma. Thank you, thank you very much, ma. Ọlọ́run á túbọ̀ máa ṣagbára yín dọ̀tun, ma.
Àmín, Amen.
Lórúkọ Jésù. Olúwa á túbọ̀ máa wà pẹ̀lú ẹ̀yin náà àti family yín, ma.
Àmín.
Sorry, ma. Gbogbo àwọn tó ti ń pè látẹ̀kan, they were spot on. Ọ̀rọ̀ làákàyè ni gbogbo wọn ń sọ. Ṣọ́rọ̀ mi yé yín, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
But èmi máa yàtọ̀ díẹ̀ nítorí experience tèmi náà ní.
Yes, sir.
Ṣọ́rọ̀ mi yé yín, ma? Ṣẹ́rí, mo agree, mo partially agreed pẹ̀lú gbogbo wọn táwọn èèyàn sọ. But let me just say 50-50, ma. Ṣọ́rọ̀ mi yé yín, ma?
Yes, sir.
Nípa pé kí PA kó step aside, mo agree. She should leave the family alone. But èmi tí mò ń sọ̀rọ̀ yìí, let me use my own experience. But èmi experience pẹ̀lú ọmọ ìyá tèmi.
Ó dá, sir.
Àwa méjì náà lọkọ̀ tí ìyá mi bí. Àwa méjì, we were just two boys for my mom. So many years ago, let me just say 17, 18 years to be precise. Mo wò pé Ọmọ ìyá mi kò lè wà ní Nàìjíríà kí ìyá máa jẹ. Kò sí nǹkan tẹ́gbọ́n mi, kò sí nǹkan tí mi ò ṣe fún tán. Ó fẹ́ ra mọ́tò, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwọ, I did everything. Ṣé rí nǹkan tí mo bọ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé, ṣé rí màá, ẹni tí ẹ̀jẹ̀ ìlara tó bá ti wà lára ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe o, kò sí o. I am telling you, ma, ẹni tí ẹ̀jẹ̀ ìlara tó bá ti wà lára ẹ̀, irú kẹ́ni yẹn para ẹ̀ báyìí kó gbé fún, kò ní nítẹ̀lọ́rùn. Ṣọ́rọ̀ mi yé yín, ma?
Mo ń gbọ́ bẹ́ẹ̀.
Okay, to cut a long story short, ma, before I brought him, aṣọ, bàtà, àwọn nǹkan tẹ́mi gan ò lè wọ̀ ní bíbá yìí, my brother will request for it, màá dẹ̀ rà. And it got to a stage, he demanded for a bus pé ah, àwọn fẹ́ fi máa ṣe transport. Mo wá wò pé ah, ẹni tó jẹ́ pé kò sí nǹkan tí mo lè fún máa yìí, ó máa ń jẹ gbogbo ẹ̀rùn ni, kò sí nǹkan tí mo lè ṣe fún un. Tí n bá fún lówó lẹ́ni nígbà yẹn, tí n bá fún lówó ẹ̀yẹn, jẹ́ kí n pè é maybe the third day, ah, ọmọ ìyá mi, owó yẹn ti tán, ẹ ìrún owó ló fún mi, owó wo ló fún mi? So I now decided, okay, the only thing tí mo lè ṣe fún ẹni ni pé let me just bring him.
Ó náà wá òbí kó wá ṣiṣẹ́ owó ẹ̀ fúnra rẹ̀.
Ẹ̀hẹ́n, kó náà tó náà bá dé ìlú òyìnbó ń bíbá, ó máa rí bó ṣe rí. So gbogbo pé ẹ kí n ra mọ́tò fóun, kí n ṣe gbogbo ẹ̀, I decided not to do all those. Wọ́n wá pé kì í the best thing ni pé kí n ṣàgbé wá. Ìyàwó mi, ṣòkòtò ẹyọ kan ló kù ní díẹ̀ nígbà tí mo gbẹ́gbọ́n mi wá lóyìnbó mi. Jeans ẹyọ kan ṣoṣo nìyàwó mi wọ̀, torí I sat my wife down ní tí a bá gbé máa yí wa, àwọn ayé máa bú èmi àti ẹ o. Wọ́n máa ní ẹ ìyàwó ẹ̀ ní ò jẹ́ kó help ẹ̀gbọ́n ẹ̀, ṣègbè gbéyàwó ẹ̀ lọ sílùú òyìnbó, kò ṣe mọ́ ọmọ ìyá ẹ̀. Mo ní we just have to team up ká gbé máa yí wá, ká lè gbé wá. Ìyàwó mi dẹ̀ understand. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyàwó tó lọ fún mi. We teamed up, àjọ pawópọ̀, àjọ ṣiṣẹ́, and we brought this guy. Ọmọ ìyá mi, ẹni tí mo tẹ̀lé ni mo ń sọ fún yín o, ìyá kan náà, bàbá kan náà. Kí lẹ̀gbọ́n mi dé sí, ìyàwó mi ló kọ́kọ́ face tó ń bá jà. Ẹ̀gbọ́n mi máa pe Nàìjíríà, ó máa máa report èmi àti ìyàwó mi, ó máa máa report ẹ̀ fáwọn aráalé bí àwọn fìyà jẹ mí ni, wọ́n ń ṣe kinní kan ni. Ok, wọ́n àwọn ìwà advice mi pé ah, bí màá ṣe ń bá wa gbé yìí dà, he is an adult, a grown up man. Ok, mo lọ gbalé fún wọn. Bí mo ṣe separate mi àti wọn nìyẹn. Mo gbalé, I paid for the house. Ok, let me, mo dẹ̀ sọ fún wọn pé ẹ̀gbọ́n mi ẹ náà ẹ máa need the privacy. Mo gbalé fún wọn. Bọ́lọ̀ ṣiṣẹ́ mi wá lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. But ẹ jẹ́ kí wọ́n sọ gbogbo fún yín, ẹni tí mo gbé wá sí ìlú òyìnbó ń bí by still náà kò yé rojọ́ mi lẹ́yìn pé mo gbalé, mo ṣe everything, mo bá a wá ṣe, ìjà náà ló ṣe ń bá mi jà. Mo wá ní accident kan nílùú yìí, mo ní accident kan nílùú òyìnbó ń bí yìí that was supposed to claim my life. Mo kán lẹ́sẹ̀. Ṣé mo pé ẹ mọ ìyá mi tí mo gbé wá sílùú òyìnbó, he only came to the hospital to check me once while I was in the ICU, intensive care unit. Èmi gan mo lajú ní intensive care unit after one week tí mo ní accident. He only came to the hospital once and he never came back. Mo dẹ̀ lò 9 months nílé because ẹsẹ̀ mi kán, mo wà ní cast, ẹsẹ̀ mi wà nínú cast fún 9 months. Ẹ̀ẹ̀kan ṣoṣo tó ti wá sí hospital tó wá wò mí yẹn, òun náà ló padà wá o fún 9 months. Mo lò lé altogether, mo lò one year nílé kí n tó lè padà síbi iṣẹ́. As we speak, bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, àjọ wà nílùú òyìnbó ń bìbá ni ọ, mi ò dẹ̀ mọ nọ́mbà. Ṣé mo kàn wò pé well, nǹkan tó Ọlọ́run fẹ́ kí n ṣe nígbèésí ayé ẹ̀, Ọlọ́run ti lò mí fún un, mo dẹ̀ ti ṣe nǹkan rọra fi sáyè ẹ̀. So ìṣẹ́rí ìgbà míì, mo dẹ̀ ní èèyàn tó fún, mo dẹ̀ ní èèyàn tó jára ta, tó dẹ̀ loyal sí mi, tó loyal sí mi, tó jẹ́ pé I have been dealing with this guy for almost 20 years, bí 20, 30 years, ó dẹ̀ loyal sí mi. Ṣùgbọ́n mo yá mi ló treat mi bẹ́yìn. So but mo agree pẹ̀lú àwọn èèyàn, ó ti gba míì ṣẹ́rí àwọn ará ìta. Òkè tó àwọn èèyàn lè máa sọ pé bóyá ẹ tó bá jókòó ti yà sí ẹ wá wò ó sí èèyàn tí mo gbé wá sí ìlú òyìnbó, one penny níwájú Ọlọ́run àti ènìyàn, 1p mi ò gbà padà lọ́wọ́ ẹ̀ pé bóyá ẹ̀gbọ́n mi, iye tó fi wọlé rèé o, àti ẹ̀fún mi dí ní díẹ̀ padà pẹ̀, mi ò gbà. Pẹ̀lú ẹ̀ náà ṣe ló ẹjọ́ ni. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, inú ìlú kan náà la jọ ń gbé. Ọlọ́run ti ṣe wé gbélu fún wọn, but mi ò mọ nọ́mbà tó ń lò nítorí pé mo kàn wò pé well, I have done my own bit.
I have done my own part.
Ẹ ra sà, ọkọ SOJ, mo kí yín.
Ọlọ́run ti lò mí. Ma?
Mo ní mo kí yín. Ṣe rí nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé nínú gbogbo ọ̀rọ̀ àlàyé tẹ́ ẹ ṣe yẹn, ẹ mọ̀ nǹkan tó dùn mọ́ mi nínú jù.
Yes, ma. Bẹ́ẹ̀ni.
You played your role.
Yes.
Yes. Ṣe rí nílé, mo dẹ̀ ti sọ máa ó ẹ bá gbọ́ show tí mo ṣe, you play your role and leave the rest for God. Ṣe rí àwọn nǹkan kan wà nílé ayé tó jẹ́ pé you cannot change. Mo sọ pé irú àwọn ẹ̀mí ó máa ń wà, irú ní family, ìdílé kọ̀ọ̀kan míì máa ń nírú àwọn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run máa ń mọ̀ ẹ wò mí, ṣe ń gbọ́? Irú àwọn èèyàn báyẹn, Ọlọ́run máa ń mọ̀ mọ̀ dá sínú àwọn family kọ̀ọ̀kan. So Ọlọ́run dà yẹn sínú family tiyín. Bọ́ ibi tí inú mi ṣe wá dùn jù ni wípé for your wisdom that you played your role, ìyẹn ni ohun tá à ń sọ wípé blood is thicker than water. Láàárín the bond, nǹkan tó bond yín pọ̀ gẹ́gẹ́ bí ìyá, òun ló jẹ́ kẹ́ gbé gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé yẹn. Ṣe rí, kò sí bí wọ́n ṣe lè ṣe é, kò sí bí wọ́n ṣe lè sọ, kò sí nǹkan tí wọ́n lè ṣe, nítorí wípé ó ti jata yín, ó ti jẹpo yín, ó ti jẹ nínú ogún yín. Wàláì, ẹ ti wẹ̀ mọ́. Ṣe rí, tó bá wá wù ú kó má mọ̀ọ́rẹ́, ọ̀tọ̀ ní kéèyàn má mọ̀ọ́rẹ́. Ẹ ti ṣe tiyín fún, ó bá wù kó má wù wá láì mọ̀ọ́rẹ́ pé àbúrò mi báwo ni, kinní kan báwo ni. Àwọn míì wà, wọ́n máa envy yín, kò sí nǹkan tẹ́ lè ṣe sí i. But tó bá ti jẹ́ okùn ọmọ ìyá, okùn ọmọ ìyá yìí, you have to play your role. Ẹ wá mọ tẹ́ ṣe lẹ́nì tẹ́ wá sọ pé aráàta ó wúlò fún yín gan ju kinní kan lọ, igbá kan kan. If you have a case like that, ẹ má gbé life yín fún aráàta. Then you trust him or her on some things pé pé out of nǹkan 10, ẹni yẹn mọ àṣírí two or mẹ́ta, keep the seven. Tẹ́ bá ní ọmọ tó ti ń wà matured, then ẹ jẹ́ kó mọ̀. Ìyàwó yín, you trust your wife. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú ẹ̀yin tẹ́ bá ti nírú issue báyẹn pẹ̀lú ẹni tó jẹ́ pé blood yín tó ṣe báyẹn, but tẹ́ ẹ ti play role yín, make sure wípé àárín ẹ̀yin àtìyàwó yín àti àwọn ọmọ, kí àárín yín gún, kí alágàtà, third party, kó má wọ àárín yín. Bí ẹ̀yin àtìyàwó yín bá ní misunderstanding, inú ilé ni kẹ́ ti yanjú ẹ̀. Tẹ́ bá máa bá àwọn ọmọ yín, inú ilé ni kẹ́ ti yanjú ẹ̀. Ará àta yẹn gan tẹ́ trust yẹn kò gbọ́dọ̀ jẹ́ alàgàtà láàrin yín. We have people like that. Ṣé ní tẹ́gbìn ọ̀run, nínú gbogbo sórí tá a gbọ́ yìí, kò síbi tá a gbọ́ pé Ẹ̀gbin Ọ̀run ti ní positive impact nínú ayé àwọn àbúrò ẹ̀ yẹn, according to gbogbo tá à ń gbọ́. Tó bá wù ú tí ẹ wà lọ́sibítù, tó bá wù ú kó má wà, tó wálé ẹ̀kan tó lọ, àníyàn yín sí ló ṣe pàtàkì jù. Ohun tọ́lọ́run dẹ̀ rí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní her sister is a fashion designer, what more can she do? Ṣe ti gbọ́? Ṣe rí ní story Ẹgbẹ́ ọ̀rọ̀, àwọn kan sọ pé her sister is envy kíní kan. Kò possible kó ní àbúrò mẹ́rin. Ẹ̀yin sì bá ẹyọ kan ní ẹ̀yin méjì ni tí yẹn ó sì dá ẹlòmíì. O kò possible kí Ẹgbẹ́ Ọ̀run ní àbúrò ẹni. Ẹ má bínú, mò ń dá comment kan lónìí o. Kò possible kí Ẹgbẹ́ Ọ̀run ní àbúrò mẹ́rin kó jẹ́ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló envy ẹ̀. Kò possible. Tó bá ṣe dáadáa bí bọ̀dá ìṣe ṣe sí àwọn ẹ̀sìn ẹ̀gbọ́n wọn yìí, kó wá jẹ́ pé wọ́n ṣe dáadáa sáwọn ọmọ ìyá ẹ̀ mẹ́rin, ká ní pé bọ̀dá yìí lórí ọ̀fẹ́ láti ní bí ẹ̀gbọ́n ní àbúrò kó jẹ́ bíi mẹ́ta, kó ṣe àwọn méjì, kó ṣe dáadáa fún ọ, bí kò bá mórè kan mórè.
Bẹ́ẹ̀ni mà.
Àbí ẹ get point mi?
Yé, ó yé mi mà.
So tẹ́gbẹ́ ọ̀run yẹn, ó lábúrò púpọ̀. Irú àbúrò púpọ̀ yẹn, báwo ni ó ṣe máa ṣe dáadáa bí bọ̀dá yìí ṣe ṣe yìí, tó ṣe dáadáa sí gbogbo àwọn àbúrò ẹ̀, kó má wàá sí kan tó máa jẹ́ loyalist ẹ̀? Kò sí ni ó máa wà. But uncle, mo yìn mo I want to say a very big thank you for calling in, for sharing your experience, for sharing your experience.
Thank you very much, ma.
I love that.
Àwọn èèyàn tó bá ti ní envious spirit, ìgbà míì, ah, who knows ma, èèyàn mọ̀, Egbin Ọ̀run, she's gone, kò sí láyé mọ́. Àmọ́ nǹkan tó ṣe fáwọn àbúrò yẹn. Ó possible kó ti ṣe fún wọn, fún àwọn míì nínú mi ò ní gbogbo wọn, like you said ma, ọ̀kan máa ní tẹ̀lọ́rùn. Yes, kó jẹ́ pé ó ń lo mọ́tò ńláńlá, ó ń kọ́lé káàkiri, ó ní oríṣiríṣi properties, ló ṣàrùn mọ́ wọn lójú. Ah, ṣé n tí mo sọ yẹn yín mà, ó possible, it is very very possible. Àwọn èèyàn tó bá ti ní envious spirit, kò sí nǹkan tó lè ṣe fún wọn, kò ní tẹ́ wọn lọ́rùn. Mi ò sọ pé gbogbo wọn o, ó lè ti but kan still náà kọ́ máa ní tẹ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé
Mo agree the part Tí PA kó yẹra. She should just go, leave the family alone. Torí kò lè rọgbọ kó dúró síbẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kó máa wàhálà máa wà. Sọ̀rọ̀ mi yẹn máa.
Ẹ ṣé gan, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, God bless you, sir. Thank you, sir. Ṣe mo fẹ́ bá ó yẹ kí n gbé kọ́, mo fẹ́ bá ẹni tó ń jẹ́ Ọmọlára Kẹ́mi Abíkóyè, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ah, hello sir, ẹ jọ̀ọ́, ẹ bá mi hold on, ẹ jọ̀ọ́, ẹ bá mi hold on. Ẹ ti wọlé o, bọ̀ ẹ bá mi hold on. Mo fẹ́ bá ẹni tó ń jẹ́ Ọmọlára Kẹ́mi Abíkóyè yìí sọ̀rọ̀. Let me tell you something. I don't know nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àtàwọn siblings yín, but I'm having the impression with the kind of comment tó ń jáde tí mo ti ń kà látàárọ̀ tó ń jáde yẹn, you have to go and do something about your siblings. Àwọn ọmọ ìyá yín, àárín yín ògùn. I'm sorry to say that. Sister Ọmọlára Kẹ́mi, you are, ẹ má ẹ ti ní ìgbà pé àwọn kan wà, àwọn ọmọ ìyá yẹn ò dáa, àwọn èèyàn yẹn ò dáa, àwọn èèyàn ò dáa. Ẹ̀yin gangan fúnra ara yín, ẹ ṣe dáadáa sáwọn ọmọ ìyá yín. Good times deserve another. Àwọn tí ẹ bá ṣe dáadáa sáwọn ọmọ ìyá yín, àwọn náà máa ṣe dáadáa padà sí yín. Kò sí ni ẹ lè ní kan tó máa jẹ́ bí kàńdá nínú ìrẹsì, kò ní jẹ́ gbogbo wọn. Ẹ má ní ìgbàgbọ́ pé jẹ́ ará àta lè wúlò fún yín lóòótọ́, bọ̀ tó bá dé in a situation like this, àwọn kan bá ní pé ọjọ́ ẹ pé àkíní kan bá ẹ wò irú ẹgbẹ́ ọ̀run kò mọ̀ pé ó máa yá báyìí, ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Hello, hello, Ẹ
Sá, ẹ lè bá wa sọ̀rọ̀, sá.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lọ́rọ̀ yẹn ni pé mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látòrí pé ará àta máa ń wúlò ju ará rẹ̀ lọ. Ará àta máa ń wúlò tó bá jẹ́ pé èèyàn rí ṣe ni. Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣubú. Tí èèyàn bá ṣubú, ẹbí ló máa ń kúyàn.
Ee, kábíyèsí Ọlọ́run.
Because tẹ bá rí ará àta tó ń wúlò fún yàn, ẹ lọ́ máa wọ àwọn tára àta máa ń wúlò fún àwọn tó bá rí ṣe ni. Tíyàn bá ti ṣubú rẹ̀ ní irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ nǹkan tí mò ń sọ because àwa náà, Ọlọ́run náà ti ṣàánú àánú rí adẹ̀ torí ìjẹun pé kò sí bí ọmọ àláyé tí ò ní rí àdánwò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Èèyàn tún ní challenges.
Tí wọ́n bá ti rí challenges yẹn, ara alẹ́ nìkan nìyẹn máa ń rí.
Kábíyèsí.
Gbogbo àwọn tẹ́ ti ṣe fún lára àtàtẹ́ bá ti ń pè wọ́n, gbogbo wọn máa ń sápamọ́ ni, wọ́n máa fún ẹ ní story ọ̀nà pọ̀ story ni. Ṣe understand? Ìyẹn ni alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ́ bá wo Ẹgbẹ́ Ọ̀run, kọ́lọ̀ ń fọ̀run kẹ́ o.
Àmín.
Ibi tó wà o, ṣùgbọ́n Ẹgbẹ́ Ọ̀run ló ní ẹ̀bi tó pọ̀ jù náà rọ̀ yẹn. Kí ló fà á? Nítorí gbogbo ọ̀rọ̀ tó Ẹgbẹ́ Ọ̀run sọ, ọ̀rọ̀ pé òun ò rí ìtọ́jú láti kékeré. Ìyá òun gbé òun lẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti ní korò nínú ọkàn ẹ̀, bitterness, Childhood bitterness.
Ìyá òun ṣe kinní kan. Bitterness yẹn wà nú ẹ̀ sí ìyá ẹ̀. Kò dẹ̀ sí bí ìyá ṣe máa bí wa, a máa ń nífẹ̀ẹ́ ìyá wa gan. Ẹgbẹ́ Ọ̀run tún wà tí ò dá sí ìyá ẹ̀, àwọn àbúrò ẹ̀ inú wọn ò lè dùn sí. Because mi lè rẹ́gbọ́n mi tó bá ń sọ̀rọ̀ sí ìyá mi, tó ń ṣe gbọ̀ngbọ̀n sí ìyá mi, kí n be happy with him or her. Ibi tí àárín wọn ti kọ́kọ́ dàrú nìyẹn, because gbogbo nǹkan tí wọ́n ti sọ fún Ẹgbẹ́ Ọ̀run, because ìgbà tẹ́gbẹ́ Ọ̀run sọ̀rọ̀ kan gbóhùn lẹ́ǹ kékeré, àwọn Ẹgbẹ́ Ọ̀run ó wà lọ́mọ kékeré, kò mọ̀ kankan. Àbúrò ìyá ẹ̀yẹ làwọn tó ń sọ̀rọ̀ fún Ẹgbẹ́ Ọ̀run. Gbogbo ọ̀rọ̀ tó sọ fún Ẹgbẹ́ Ọ̀run lẹ́gbẹ́ Ọ̀run gbé sínú ló fi àti sí ìyá ẹ̀, sáwọn òbí ẹ̀. Ṣé ẹ gbọ́ mi mà?
À ń gbọ́, mo ń gbọ́ point yín ni, mo farabalẹ̀ gbọ́ yín ni sá.
Gbogbo ọ̀rọ̀ tó Ẹgbẹ́ Ọ̀run gbé sínú ló fi hùwà sáwọn òbí ẹ̀. Bó dẹ̀ ṣe hùwà fáwọn òbí yẹn, gbogbo ò lè sùn síbì kan náà. Ìwọ lè sọ pé torí àwọn òbí ẹ̀ ṣẹ̀ ẹ̀, tó bá hùwà tí ò dá sí wọn, inú àwọn àbúrò ò ní ẹ bá dùn sí ẹ. Because mi lè lẹ́gbọ̀n, mi lè lábúrò kó máa act sí ìyá mi bí mo ṣe nífẹ̀ẹ́ ìyá mi tó, kó máa act badly sí ìyá mi kí n happy pẹ̀lú ẹ̀. But the only thing tèmi lè ṣe ni pé mo kàn máa pẹ̀tù sí ìyá mi inú, màá dé bàbá àǹtí mi sọ̀rọ̀, abẹ́gbọ́n mi pé, àbẹ́gbọ́n mi ọkùnrin pé ẹni sùúrù, ẹ ṣàbọ̀n pé bọ́ ṣe máa ń ṣe nìyẹn, ẹ fi mọ́ mi lẹ̀, ẹ fi àmọ̀sọ́lẹ̀. Bí mo ṣe máa ń sọ fún wọn nìyẹn o, ẹ fi mọ́ mi lẹ̀, ẹ fi wọn bọ́ ṣe máa ń ṣe nìyẹn. But tó bá ti di pé ó ti ń pọ̀ jù pé sọ̀rọ̀, Ẹgbẹ́ wọn fún ara ẹ̀gbọ́n ní lọ́wọ́, because ẹgbẹ́ Yorùbá ní lọ́wọ́ ni kò ní máa jáde social media máa sọ̀rọ̀ àwọn family ẹ̀ ní social media.
Pé ó ti pọ̀ jù. Kódà téèyàn bá jáde síta tó bá sọ̀rọ̀ ìyá ẹ̀ bá yẹn ní ojú social media, kò sí ọmọ ìyá yòókù wọn máa bá jà pé, ah, kí lẹ lọ sọ nípa ìyá wa ẹ̀? Bí wọ́n tiẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ̀ gbọ́dọ̀ fi pamọ́ ni lórí social media níta gbangba.
Bẹ́ẹ̀ni, because gbàtọ́ ti bú yẹn social media níta gbangba yẹn, àwọn àbúrò ẹ̀ náà ni wọ́n ní ọ̀rẹ́ rẹpẹtẹ lóríṣiríṣi.
Sábà ó pọ̀ náà, ọ̀rọ̀ yẹn pọ̀, fídíò yẹn, ah, mo gbọ́, mo wà shocked.
Àwọn ọ̀rẹ́ tó ní lóríṣiríṣi wọ́n máa fi máa bí wọn. Ṣé understand? Gbogbo nǹkan yẹn ló ṣẹlẹ̀ nítorí ẹ̀yẹ́ gbé ọrùn fún ara ẹ̀ ò máa ní ṣe wá rí ti PA yẹn rí opportunity. Ó dẹ̀ mọ̀ pé Ẹgbẹ́ Ọ̀run ní àárẹ̀, ó mọ̀ pé àtẹnitàmí lẹ́gbẹ́ ọ̀run lè dákẹ́.
Àti àbúrò yẹn wọ́n wá lo opportunity yẹn láti máa rú sí ọ̀rọ̀ Ẹgbẹ́ Ọ̀run.
Ìyábọ̀dé ọmọlẹ́wà.
Ṣe mọ̀ pé tí o bá ti ní agenda, tó bá ti ní agenda kan láti ṣe dúró pé à ó ti rí pé Ẹgbẹ́ Ọ̀run àtàwọn àbúrò ẹ̀ àtàwọn family ẹ̀ wọn wà.
Ó dẹ̀ ní pé opportunity pé òun ti fill in the gap yẹn, kò ní fẹ́ kúrò ńbẹ̀ láìláì.
Kò ní fẹ́ kó ń bẹ̀. Òun ló fi ń gbin gbogbo nǹkan. Tẹ́gbọ̀n bá sọ yọkan, òun á fi mẹ́rin kún pé à òótọ́ lẹ sọ mà, ẹ̀rẹ́ ni ò dá àwọn nìyẹn, nǹkan báyìí lọ sọ lẹ́yìn, nǹkan báyìí lọ ṣe gbogbo yìí tí woman yẹn ń sọ pé kíní kan ṣẹ́rí. Kò sí bí wọ́n ṣe máa wà tábà ní kádájọ́. Àwọn àbúrò Ẹgbẹ́ Ọ̀run náà, àwọn náà lè sọ̀rọ̀ tó dá pé ní family wọn nìyẹn wà, nítorí Ẹgbẹ́ Ọ̀run fúnra rẹ̀ gan sọ̀rọ̀ jù. Wọ́n dẹ́ pé ní family wọn nìyẹn wà. Ẹgbẹ́ Ọ̀run fúnra rẹ̀ gan sọ̀rọ̀ jù. Táwọn àbúrò ẹ̀ bá sọ̀rọ̀ jù, wọ́n fi jọ ẹ̀gbọ́n wọn ni.
Wọ́n fi jẹ̀gbọ́n wọn ni. Á dáa fún yín, brother mi.
Wọ́n fi jọ ẹ̀gbọ́n wọn ni, nítorí ẹ̀gbọ́n ọ̀run fúnra rẹ̀ gan sọ̀rọ̀. Táwọn àbúrò náà bá sọ̀rọ̀, wọ́n fi jọ ẹ̀gbọ́n wọn. Wọ́n bá yẹn lé nìyẹn. But Nàìjíríà kò jẹ́ pé a máa wà bias, a máa ń support tá a bá ti gbọ̀nà kan, especially tó bá yẹ pé bóyá alàgbà àbí àfa ńlá àbí kinní kan àbí olóṣèlú ńlá, a máa ń dájọ́ tí ò dá sí ta ká dájọ́ sí. Níṣìí torí pé ó ti kú sí, àwọn olùmí ò fẹ́ sóòótọ́ ọ̀rọ̀ pé Ẹgbẹ́ Ọ̀run kú, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ sókò ọ̀run. Á sọ̀rọ̀ sókò ọ̀run bọ̀ Ẹgbẹ́ Ọ̀run fúnra rẹ̀ ò handle sí rẹ̀ dáadáa. Òun ló gbé rẹ̀ lẹ̀. Ókè, àwọn ọmọ yẹn sìn tí Ẹgbẹ́ Ọ̀run ti lọ báyìí sí, òkè wọn ò fẹ́ kókó family ẹ̀. Òkè, I accept pé àwọn family mi máa ń jogún mọ́lẹ̀. Ta ló kí assurance pé pa yẹn ò ní jẹ́ ogún mọ́lẹ̀? Táwọn ọmọ yẹn bá dàgbà, wọn ò ní rí kankan gbà lọ́wọ́ ẹ̀. Wọn ò ṣe family ẹ̀ náà.
Wọ́n ṣe bí ẹ̀ náà. Ṣé ó máa fowó owó Ẹgbẹ́ Ọ̀run, á máa fi tó àwọn ọmọ ọmọ tiẹ̀, á máa fi tó àwọn family, àwọn ọmọ àwọn family tiẹ̀? Ẹgbẹ́ Ọ̀run rán wọn lọ lóyìnbó. Àbúrò ẹ̀ mélòó ló rán lọ lóyìnbó?
Lọ́rọ̀ lóògbò ibi Ẹgbẹ́ Ọ̀run jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, follow by Àtàbúrò ìyá ẹ̀ tó wà ń bẹ̀.
Ó ṣe fáàbúrò, ṣe fara àtà.
Nǹkan tí mo kàn fẹ́ sọ sí nìyẹn o. Ṣé wọ́n bá sọ pé aráàta dájú ara lé lọ, aráàta dájú ara lé lọ, aráàta nítorí wọ́n ṣe rí pé olówó lọ́wọ́, wọ́n rí pé olówó lọ́wọ́ ló ń tẹ̀lé ẹ. Tó o bá lówó lọ́wọ́, ò ní rí.